Ẹ kúlé ní àkí ara lé o, ẹ̀rọ wa ní àkí àwọn tí wọ́n ń bọ̀ lójú ọ̀nà. Fídíò kan náà ni ó wà níta tí ó ń jà ràìnràìn nínú ètí a ti rí Portable pèrè olórin ìdààmú àdúgbò, ìyẹn Àbíbù Òkìkíọlá ọmọ Ọlálọmí olóòlàrí ọmọ Abiṣu dáragbada. Portable ni ó bọ́ síta gbangba lónìí òní ọjọ́ wẹ́sídẹ̀ẹ́ tó ní kí.
Ẹ̀yin fans mi, number one, the song I drop, Ijó Ṣàkóṣàkó. The title is not your title. Àwa lọmọ Ṣàkóṣàkó. Wọ́n á nìyẹn. Tú òjú pé chorus wà nú orin. Ẹ bridge wà nú orin, hook wà nú orin, verse wà nú orin. Ẹ jọ ní just bridge. I only use èmi lọkùnrin mẹ́ta in that bridge. Then I don't use your beat. I'm in pain. Kílẹ̀ tẹ́ fi ní kọ́ lọ yẹ orin mi tí mò ń dúró dowó ẹ̀. Ẹ wá ní kọ́ they should take it down. Ta ni distributor yín? Okay, now my distributor now dey tell me now say una don take that song down. Mo wá lọ wo orí Spotify mi. I check it myself. Mi ò rí orin. Ṣé ń bẹ́ ni àbí kọ́ bẹ́ẹ̀ yín? Tẹ́ bá ti ń ṣe bẹ́ẹ̀, ẹ stop ṣe bẹ́ẹ̀ o. Ah, a gbọ́dọ̀ máa ṣòye lára yín o. So ìjàpá lẹ gbé síkùn kò kí ń ṣorin. Mo kàn rò pé ikùn aláyé.
Gbogbo aráyé kan ó gbà wọn lọ́wọ́ gbajúgbajà olórin fújì ní Alhaji Saheed Òṣùpá. Ó ní òun fẹ́ bá bàbá náà mú nǹkan lẹ̀ gidigidi o látàrí orin kan tí ó lòun ṣe, ṣùgbọ́n tí orin ọ̀hún ti wà ní orí ẹ̀rọ ayélujára kí wọ́n tó yọ, wọ́n ní ó kọrin Saheed Òṣùpá, wọ́n ní ó kọrin ọba orin. Ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀, ṣùgbọ́n níbi tí wọ́n ti ń fa sọ́sọ́ tí ń fa sọ́sọ́ náà ni a ti rí ọ̀kan lára wọn olórin fújì tí òun náà làmìlaka dáadáa, ìyẹn Òkìkí Bright. Ó ti jáde o, ó ní ẹni tí ó bá mọ Portable kó fà á létí.
Ẹni tí ó mọ̀ ní ìmọ́lẹ̀ òkìkí ló ń fi ní ṣeré. Èèyàn tí ó mọ̀ ní Òkìkí Bright ló ń fi ní ṣeré. Òròmọdìyẹ ṣóun ni ó máa wo dí o. Ìyá ẹ tó máa ṣá kò jẹ́ fàṣà ṣeré. Tó bá ti rí àṣà níṣe ní apá lọ́lọ́. Adékúnlé tí ṣìgìdì bá fẹ́ tẹ́. Ànìkan gbẹ̀wò lọ sódò pòun fẹ́ lọ wẹ̀. Ẹ bá sọ fọmọdé yìí pé kó má gùn kí aládìí o. Torí bọ́mọdé bá lóògùn ìjàkadì ṣe bẹ́ẹ̀ gbẹ́ ẹ̀ ni ó fi dá. Ṣọmọ yóò níyà ni? Tí ò bá níyà, tí ò ní bàbá, ẹ̀yin ẹbí ẹ̀, ẹ bá wọ̀ ibi tó ń lọ yìí ó ń kọjá iye ẹ̀. Ẹ̀sìn dé, ọmọ ìfẹ́ ṣẹ̀sí Òkìkí Bright mo sọ tèmi o.
Tí ó bá mọ wèrè olórin kí wọ́n kìlọ̀ fún un wípé Saheed Òṣùpá kì í ṣe ẹni àáyájú sí, Saheed Òṣùpá kì í ṣe ẹni àákọlù, Saheed Òṣùpá ọba orin Akóredé Mandator kì í ṣe ẹni tí irú Portable ọ̀rọ̀ yájú sí o. Ohun tí ó bá jẹ́ tẹni, ohun tó bá jẹ́ tèèyàn, èèyàn gbọ́dọ̀ fún yàn lọ́wọ́ náà ni. Wọ́n pe kíní kan ní plagiarism ní èdè òyìnbó. Ìyẹn ni kí èèyàn mú iṣẹ́ oníṣẹ́, yálà orin ni, yálà iṣẹ́ ọpọlọ, èyí tí mò ń ṣe tí gbogbo yín náà fẹ́ wò káàkiri àgbáláyè. Bí abára nìkan tó bá lọ ń download ẹ̀, tó bá lọ lò ó láì gbàṣẹ lọ́wọ́ tẹlifíṣàn àlùfáà ọmọ Yorùbá, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ plagiarism ni o, ó jí ẹ̀bùn ẹlẹ́bùn, intellectual property tiwa, òun náà ni ó jí gbé. Èyí náà ni ó mú àti àfikẹ́ sí gbajúgbajà olórin fújì yìí Òkìkí Bright, tó náà ti gbé orin kan jáde tí òun náà tó ń sọkútù ọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára. Ǹjẹ́ Òkìkí, kí ló dé tí ẹ fi jáde tán nítorí Portable wèrè olórin tó? Èyí náà ni a ó jọ mọ sọ ní ọ̀kọ̀ọ̀kan ìjèjì o. Òkìkí náà ti fẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò níbi tí a ti sọ fún ohun tí ó rí lọ́bẹ̀ tó náà tó fi gàrú ọwọ́. Kí ló mú tí ó fi dá sọ̀rọ̀ yìí? Ta ló jẹ̀bi? Òṣùpá ló jẹ̀bi ni tó ní orin òun tí Portable kankan yọ, àbí Portable tí ó ní ìjàpá ni Òṣùpá gbé síkùn orin?
Ẹgbẹ́ ẹ̀fẹ́ fi mí trend. Saheed Òṣùpá, ṣé mọ̀ ń gbọ́ bá ara wọn ní mí ni? Ọbàtálá ló ń gbẹ́kùn mi, bó bá tiẹ̀ jẹ́ jápà lẹ́yìn gbé síkùn. Mo rò pé orin ló ń bẹ níbẹ̀ ni. Ń gbé ká máa jọ, kájọ máa ṣe copyright, kájọ máa yọ, ká máa yọ lọ àti bàbá àtọmọ. Ẹ tẹ́bà ti dàmí mọ́mọ́tọ́, ẹyọ tí ń sọ́tọ̀, káyọ̀ tí ń sọ́tọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ bá tiẹ̀ lọ, má yọ bátìrì mi lọ. Ṣé gbọ́? Did you hear me? Please, Saheed Òṣùpá, Pasuma ò ṣe bẹ́ẹ̀. Bá a ṣe ń yọ lọ́dọ̀ yín la yọ lọ́dọ̀ Pasuma. Mo yọ bíi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́dọ̀ Pasuma káàkiri. Wọn ò ṣe bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé Bálàjì ṣe ṣe bẹ́ẹ̀ kọ́, ẹ ti fuck up. 4 plus 4 na fuck up. Ẹ ti fuck up jàre. Ẹ̀yin tá ẹ̀yin tẹ́ ní ta ní ká dá ìmọ̀ bàbà tọ́. Sẹ́yìn ni daddy mi ni. I don't know my surname. Ṣé yes na mi mọ daddy mi. Àwọn pé yín daddy nsìn. Ẹ.
Rò pé ó gbé síbẹ̀ pé kó yẹ kó náà kóun jẹ lára.
Ṣé lóòótọ́ ni ó yẹ kí Portable yájú sí Òṣùpá? Ilé náà ni a ó jọ mọ sọ ní ọ̀kọ̀ọ̀kan èjèèjì. Ẹ wá mú kàlẹ̀ tó o, ẹ mú tọmọ, ẹ mú ti àìkú tí ṣe baálẹ̀ tọrọ ẹ̀gá jọ débẹ̀ kájọ wò ó lálẹ́. Ilẹ̀ Yorùbá, ọmọlúàbí ṣe pàtàkì. Ilẹ̀ Yorùbá tí wọ́n ní àràbà ní bàbá ẹni tí a bá bá lábà, òun náà ni bàbá fún ni. Tá a bá sì ń sọ nípa orin yìí, tá a bá sọ nípa iṣẹ́ yìí, tá a bá sọ nípa à ń kọrin, à ń ṣe iṣẹ́ amúlùúdùn, ohun tí bàbá fi jọmọ tó fi jọmọ lọ gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni o. Portable sí Saheed Òṣùpá, bí àwọ̀ bá tiẹ̀ wà, bí àìgbọ́ra-ẹni-yé bó bá fẹ́ ṣẹlẹ̀, ó yẹ kí ó yẹ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ó yẹ kí Portable ṣe àwa ò dájọ́ o, ṣùgbọ́n ó yẹ kí pẹ̀lẹ́pẹ̀lẹ́ ó yẹ kó wáyé láàrin ibẹ̀ yẹn ni. Òkìkí Bright, à ń retí lórí ètò, bóyá network náà ni ó sì ṣe ségesège. Àwọn èèyàn ti ń wò yín báyìí.
Ẹ kálẹ́.
Bó o ní gbogbo ẹ o?
Yá, alhamdulilayi, dúpẹ́ fọ́lọ́run.
Àṣà rí pé arípẹ́ ẹ̀kọ́ nìkan ó ní yẹn kò sì yé wa dáadáa. Afẹ́kẹ́ tó kọ́ fáwọn èèyàn, àwọn tó wà lórí ètò ẹ tó ní yẹn kọ́ káwọn èèyàn gbọ́ bẹ́ẹ̀ ṣe kọ́, kí ló bá tẹ̀ fi kọ́?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ jẹ́ kọ́kọ́ gbé láti bí.
Ó yá.
Mo máa ń kọrin ìkan wípé gbogbo sọ̀rọ̀ sọ̀rọ̀ kó má ṣọ̀rọ̀ sọ o. Torí àwọn tó mọ̀rọ̀ gbọ́ ń bẹ nítòsí o. Ó lè sọ̀rọ̀ kí wọ́n ti gbàgbé. Ṣòro tí pọ̀rọ̀ kí ikú ó máa ń sùn ní o, ó máa ń pè rọ̀rọ̀. Ó bá ronú jinlẹ̀ kó tó lè sọ̀rọ̀ jáde lẹ́nu. Yàrá gbọ́rọ̀ lọ́ra láti fèsì ni wọ́n wí. Ọ̀rọ̀ yìí làwọn kan sọ tó fi gbayì kárí ayé. Ọ̀rọ̀ náà làwọn kan sọ tó fi dẹni àbùkù láwùjọ. Sọ̀rọ̀sọ̀rọ̀ kó máa ṣọ̀rọ̀ sọ. Torí àwọn tó mọ̀rọ̀ gbọ́ ń bẹ nítòsí o. Ò lè sọ̀rọ̀ kí wọ́n ti gbàgbé. Ṣòro tí pọ̀rọ̀ kí ikú ó máa ń sùn ní ó máa ń pè ọ̀rọ̀. Mo wá kọ́ wípé mo ní ìròmọdìyẹ èèyàn tí ó mọ̀ ní ìmọ́lẹ̀ òkìkí ló ń fi ní ṣeré. Ẹni tí ó mọ̀ ní Mr Bright ló ń fi ní ṣeré. Òròmọdìyẹ ṣóun ni ó máa wo tí ó ìyá ẹ tó máa ṣà kò jẹ́ fàṣà ṣeré. Tó bá ti rí àṣà níṣe ní apá lọ́lọ́. Ṣẹ́rí tọmọdé bá ti wà láyé yìí, tó bá ti ń gungi lóríṣiríṣi, tó bí lè pòun lè gungi, ó yẹ kí wọ́n sọ fún kó má gungi aládìí kó má bàa jábọ́. Kò síbẹ̀ dá ṣe lè mọ̀ ṣe tó láyé. Ó dàbí orin mi kan náà tí mo máa ń kọ ni, tí mo ní Ọlọ́run má jẹ́ ṣèwà òfẹ́ ni tó máa ṣàánú mi, ẹ̀dá mi má jẹ́ ṣèwà òfẹ́ ni tó máa ràn mí lọ́wọ́. Torí bọ́lọ́run bá fẹ́ bàtẹ̀dá jẹ́, ìwà ẹni ó gbà ó. Oníyẹn á máa ṣèwà òkiri kárí ayé. Oníyẹn á máa ṣèwà òkiri kárí ayé. Orí inú mi ò kó má bà tòde jẹ́ o, àkòrí inú mi jọ má bà tòde jẹ́. Ọmọ yẹn kéré síbi tó ń lọ yẹn.
Ìyẹn ṣé Portable àbí ṣé Portable?
Portable kéré síbi tó ń lọ yẹn, bàbá. Ṣẹ́rí, èèyàn gbọ́dọ̀ máa ṣọ́ra ní táyé bá ń yẹ ni ká ṣọ́ra. Ayọ̀là kéré yọ̀ tó fi ṣẹ́ ní tán. Kò ń ṣerú ọba orin. Tí nǹkan kan bá wà láàrin Portable sí ọba orin, ó yẹ kó pè gẹ́gẹ́ bí bàbá ni, ẹgbẹ́ bàbá ẹni bàbá ẹni ló ń ṣe. Tó bá ní wọ́n mọ̀rọ̀ sọ jù, wàá padà tẹ́ náà ni. Ó yẹ kó pe ọba orin gẹ́gẹ́ bí bàbá, bàbá kan bàbá ìṣẹ̀lẹ̀, ẹ má bínú. Ṣé Portable nìkan ló ṣẹ̀ṣẹ̀ ń lorin ọba orin ni? Ọ̀rọ̀ tó sọ yẹn ti pọ̀ jù. Aròpórin náà gbé síkù ni ó dárúkọ Òṣùpá ni o.
Àṣejàpá.
Nínú ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kọ́ Ó dárúkọ ẹ̀.
Àṣejàpá ni.
Kí lẹ sọ, bàbá?
Ó ní ó lóun rò pé orin àṣejàpá ni bàbá gbé síkùn.
Ó náà ṣe gbéjàpá náà gbé síkùn. Ó ní àwọn ní kóun dá àwọn ọmọ bàbá tọ́. Ṣé Portable ló fẹ́ fún Òṣùpá lówó ni àbí Òṣùpá ló fẹ́ fún lówó? Ṣé òun ló fẹ́ tọ́ Òṣùpá àbí Òṣùpá ló fẹ́ tọ́? Ó tún sọ̀rọ̀ kan pé Òṣùpá fẹ́ fi hàn trend. Ta ni Portable?
Lẹ́gbẹ̀ẹ́ Òṣùpá.
Lẹ́gbẹ̀ẹ́ Òṣùpá, àbínú ògo ẹ̀ o, àbínú ògo ẹ̀. Ṣùgbọ́n tí ẹ bá jọmọ ológo, kó wà very careful. Ó dàbí orin nìkan tó ń bọ̀ lọ́nà ni tí mo ti sọ̀rọ̀ ọmọ ológo. Mo kọrin bẹ́ẹ̀, mo ní ọmọ ológo ká máa careful, ìbádá ká máa ṣọ́ wa o. Torí tá a bá ní ká ṣe ohun tẹ́ everybody ṣe, ó lè mú kó má ṣe rí ògo ẹ̀ ló mọ́. Ó lè mú kán gbogbo tó wà lára ẹ̀, ó lè mú kó má ṣe rí ògo ẹ̀ lè mọ́. Ọmọ ológo, mo fẹ́ kẹ́ gbọ́rọ̀ yìí yẹ̀ wò. Ó lè mú kó má ṣe rí ògo ẹ̀ ló mọ́. Ó lè mú kán gbogbo tó wà lára ẹ̀. Torí pé ògo àtògùn náà jọ rìn gẹ́gẹ́ bí mo ṣe wí. Ògo àtògùn lọ́jọ́ rìn gẹ́gẹ́ bí mo ṣe wí o. Ọmọ ológo, ká má fàdúrà sílẹ̀ ní. Ṣẹ́rí tí ẹ bá ti jẹ́ ọmọ ológo, tó bá ti yẹ, tó bá yẹ, kó wà very careful. Ìwà tó wù táyé fi fẹ́ràn ẹ̀, kó má ṣe pò náà ni ó wù táyé òfin ní fẹ́ràn ẹ̀ mọ́. Àbínú ògo ẹ̀, àdẹ̀bẹ́ náà kó parẹ́. Ẹ mo ní kì í ṣe pé torí pé bóyá ó jẹ́ òṣùpá ló jẹ́ kí n sọ̀rọ̀. Ṣẹ́rí tọ́mọ bá ti ń kọjá yìí, ẹ tètè já ní wọ́nì torí pé kó má bàa ṣubú ni. Tí ò bá jẹ́ òṣùpá náà, tó bá jẹ́ni tó jù ú lọ, ẹgbẹ́ bàbá ẹ̀ ló ń ta sí. Ó yẹ ká lè mú ká má bàa ṣubú. Ṣe rí, kò sí nǹkan tí kí Portable ṣubú, kò sí nǹkan tó fẹ́ dà fún wa. Kò sí nǹkan tá a fẹ́ gbà bẹ́ẹ̀.
Tọrọ ọmọ wa ni o.
Ọmọ bí ọmọ ní, ọmọ ní, a lè gbàdúrà pé kí Portable ṣubú.
Ògo Yorùbá sì ló náà.
Èèyàn tó bá tiẹ̀ mọ bàbá, èèyàn tó bá mọ nǹkan tó máa ń tẹ̀kẹ̀ èèyàn kéèyàn tó dológo láyé káyé tó mọ̀yàn, kò ní gbàdúrà fẹ́ni tó lọ sókè kó jábọ́. Kò yí sí kó tó débi tó dé yẹn, ṣùgbọ́n kò ń gan má fi ọwọ́ ara ẹ̀ fara ẹ̀ wálẹ̀. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn sìn, a lot of people ṣì máa sọ̀rọ̀. Ó lórí èèyàn ó lò ó. So ìlú táwa yìí ládẹ́ ń ṣe, kò ṣẹlẹ̀ nílùú òyìnbó, ò lè lórin olórin wàá sọ lóyàtì lórí ẹ̀. Tó bá tiẹ̀ wá ṣe pé wá lò nìyẹn, àlàyé wá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí nǹkan tí mo gbọ́ lẹ́nu ẹ̀. Ṣe mọ̀ pàlàyé kọ́ ló sọ̀rọ̀ jáde sí i, kò ń ṣe ọba orin ló sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí nǹkan tá gbọ́ tó ń sọ. Ok, ó ti wá lórin yẹn, ó wá rí i pé wọ́n ní kó pull ẹ̀ down. The only thing ni pé ní gẹ́gẹ́ bí bàbá kábíyèsí, bàbá àǹkọ́ bàbá ìṣẹ̀lẹ̀, ẹ má bínú, ọmọ yìí náà ni mo jẹ́, mo wá nǹkan tí mo fẹ́ jẹ́ kiri ni. Kò wá ń ṣe irú òṣùpá ló yẹ kí Portable máa fi kọ́ bọ́dì. Ó jìnnà gangan, ó jìnnà gan, ó dàbí sọ́mọ̀ sílẹ̀. So àwa kan advice ẹni mi ò Portable, mi ò lè bá ta because ó kéré sí mi. Àwa ti wà lẹ́nu music ń sìn, wọn mo fẹ́ wọn ì tí ì bí Portable.
Tẹ̀ tí ń kọ́ bọ̀.
Bí mo ti wà lẹ́nu music, mo dẹ̀ dúpẹ́ fọlọ́run, ebi ò pa mí, mi ò yó, mo ń live comfortable. Wọ́n lọ lóyìnbó mi, kì í ṣe gbéraga, má bínú o. Gbogbo tó ń forí ṣe láyé làwa náà ti ṣe.
Alhamdulilayi, shukran.
A dúpẹ́ fọlọ́run. Tá a bá sọ wípé à ń wá ká trend torí Portable, no, àìmọye iṣẹ́ tó máa ṣe tó máa gbé wa trend, tọ́lọ́ máa lásìkò tó jẹ́ kí gbogbo ayé mọ̀ wá, gbogbo ayé á mọ̀ wá. Kò ń ṣe Portable. So kì í ṣe pé à ń wá láti pé ká fi káyé lè bá fi mọ̀ wá àbí à ń wá traffic, no. Ẹni tó bá lè pè kó bá sọ̀rọ̀, ó ní láti sọ̀rọ̀ débi tó ti máa gbọ́ pé ọ̀gbẹ́ni òun parun lọ.
Ibi tó ń lọ yìí.
Ibi tó ń lọ yìí, ó dá ìyẹn, ó fẹ́ parun, má parun. So gbogbo èèyàn ló dẹ̀ mọ̀ mí wípé lórí social media mo máa ń sọ̀rọ̀ láti fi advice àwọn èèyàn. Táyà bá lọ sórí péjì mi, wọ́n á rí àwọn kọ̀ọ̀kan tí mo ṣe. Ojoojúmọ́ ni mo ń drop láti advice àwọn èèyàn. Kò ń ṣe pé mo bá tó Portable wí torí kó lè bá àkìlì fi trend, no. Mo kàn wọ́ọ̀nù ẹ̀ kó má bàa ṣubú ni. Bó ṣe jẹ́ nìyẹn, bàbá.
So a máa rí báwọn kí wàá ní tuntun látọ̀dọ̀ Òkìkí Bright. Kí ni tuntun, kí ni ìwòlẹ̀ ń pò papọ̀ tó ń bọ̀ dẹ̀dẹ̀?
Orin tá à ń pò papọ̀, ọmọ ológo ni o.
Ọmọ ológo.
Ológo, dákun méjì yàn sọ̀rọ̀ mi. Tó bá ti lógo, dandan wọn máa betray ẹ. Betray yẹn ò ní o má ṣe lógo ẹ. Distraction lásán ni wọ́n fẹ́ fi distract ẹni. Àwọn betrayer yẹn, má jẹ́ kán lọ confuse ẹ. Torí pọ̀ ò fẹ́ kó lógo ẹni, ìwọ ló nígbà ó ní láti lógo ẹ o. Kí wọ́n ṣáà ti máa fàdúrà sílẹ̀. Kò sí tó tóbi tó jádùá lọ. Orin tó ń bọ̀ lọ́nà, ó lágbára gan. 15 track ló wà nù ẹ̀.
15.
15 track ló wà bẹ́ẹ̀. Kò sí tá bá ti sọ̀rọ̀ ológo, ìwọ tó jọ nínú ẹ̀ ní Ta Ti kọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àwọn èèyàn, tá a ti sọ̀rọ̀ nípa àwọn èèyàn wípé èèyàn ò ṣeé finú hàn, akọ oríṣiríṣi mẹ́ track ẹ̀ pọ̀ gan, ó pọ̀ gan.
Ìgbà wa ilé máa jáde, ìgbà wo ló ń bọ̀ tó máa jáde?
Lágbára Ọlọ́run, a fẹ́ kó jáde sínú iléyà because mo ní UK tour. Lọ sí UK tour ní láìpẹ́ yìí tí má ti dé láti London, so àwa abọ́ sí time iléyà, so àwọn olólùfẹ́ wa tẹ̀ tí ń retí ẹ̀ gan. A máa kó síta bí ọmọ ọjọ́ 7.
Pẹ̀lú ògo Ọlọ́run. A ṣe ṣe o. So eléyìí tá a ṣe lálẹ́ yìí, ẹni ẹ fi ṣèkìlọ̀ fún Portable ni o.
Bẹ́ẹ̀ ni.
Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tóun náà jẹ́.
Gẹ́gẹ́ bí ọmọ ni èmi ti bí, mo ti bírú Portable lọ́mọ. 20 ní Portable now. Mo bẹ̀rẹ̀ music in 1989.
89.
Wọ́n ti bí Portable. So a kàn fi bá sọ̀rọ̀, tọ́lọ́mùbá ní kó gbọ́. Èyí tó ṣẹlẹ̀ sí lẹ́nujọ́ mẹ́ta yìí tó ń sá káàkiri, ó yẹ kó kọ́ lọ́gbọ́n náà.
Pẹ̀lú ìjọba.
Ṣẹ̀ṣẹ̀ dìgbà Ọlọ́run ọba ti, ẹ má bínú olóòtú, Ọlọ́run ọba ti gbé Portable ga already, ó ti wà níbẹ̀, kó maintain ibẹ̀ ni. Ṣé mo pé mo máa ń kọrin kan nínú record mi, last record mi tí mo ṣe kọjá, tí mo sọ wípé gbéyàn ṣe lọ sókè sí òun lọ tá ẹ òun pọ̀ sí, gbéyàn ṣe lọ sókè sí òun lọ tá ẹ òun pọ̀ sí. Mo kọ́ níbẹ̀, mo ní gbéyàn ṣe lọ sókè sí òun lọ tá òun pọ̀ sí, gbéyàn ṣe lọ sókè sí òun lọ tá ẹ òun pọ̀ sí. Mo ní àti ìdókè òjà àti pẹ́ níbẹ̀ lógún. Àti dókè òjà o àti pẹ́ níbẹ̀ lógún. Àti dókè yẹn ò ṣe problem, but àti stay síbẹ̀ pẹ́pẹ́pẹ́ ní wàhálà. Nǹkan tá à ń sọ fún Portable yẹn, kọ́ lọ́ọ́ má jẹ́ kó jábọ́.
Àmì Ọlọ́run, àmì Ọlọ́run, àmì Ọlọ́run.
Bó ṣe jẹ́
Tó bàbá, ẹ ṣé gan, ẹ ṣé, a máa rí bá ọ tó ẹ̀yàn àti ẹ̀wọ̀n káàkiri àgbáńláyé. Ẹ jẹ́ kí a dúpẹ́ lọ́wọ́ Òkìkí Bright tí a gbà lálejò lálẹ́. Ohun tí eléyìí wà fún náà ni láti ṣe ìkìlọ̀ fún Ọlálọ́mí Àbíbù Òkìkíọlá Portable, ìdààmú àdúgbò, wèrè olórin, wípé bí wọn bá tiẹ̀ mú nǹkan ẹni, bí wọn bá mú díẹ̀ nú nǹkan èèyàn, tí tọ̀ bá béèrè nǹkan ẹ̀, àbí tó bá ní mọ́ lò mọ́ lọ bẹ̀rùn, ó ní bí ẹ̀ ṣe mọ́ ń bẹ̀bẹ̀ tí a fi jí rẹ̀ bẹ̀ tí nǹkan tí mo fẹ́ sọ́lẹ̀ tápàdé ohun tí wọ́n máa jù ú lẹ̀. Ká wá lọ sórí ẹ̀rọ alátagbà, ká lọ síbi tí wọ́n ti mọ bú ni, tí wọ́n ti mọ búyàn, ìyẹn kù díẹ̀ káàtó. A ti fi fọ́nrán Portable hàn níbi tí ó ti ń sọ̀rọ̀, níbi tí ó ti ń bínú, tó ti ń pe ọba orin ní oríṣiríṣi orúkọ. Bí ó ti ẹ̀ dárúkọ Saheed Òṣùpá, ṣùgbọ́n àfiwé àti àmújọ tó wà ń bẹ̀ gan, ó jẹ́ káwọn èèyàn mọ̀ pé definitely o, ẹni báyìí ni lágbájá báyìí ń bá wí. Òun náà sì ni ó ta gbajúmọ̀ olórin yìí tó ta tó ta tó ta nídìí kìjì, tó sọ pé tó bí ajá bá ń sinwé o, ó yẹ kí ó mọjú iná. Ẹ tó bá sì mọ Portable, wọ́n tètè bá a sọ̀rọ̀, kó ṣe kí ni, kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Èyí tí ó tún fẹ́ ṣe yìí,
Ẹgbẹ́ bẹ́ẹ̀ fi mí jẹ́.
Ẹ gbọ́.
Saheed Òṣùpá. Ṣé màá gbọ́ bá ara wọn ní mí ni? Ọbàtálá ló ń gbé kùn mi, bó bá jẹ́ ẹ̀jẹ̀ jápà lẹ́yìn gbèsè kùn. Mo rò pé orin ló ń bẹ níbẹ̀ ni. Ń gbé ká máa jọ, kájọ máa ṣe copyright, kájọ máa yọ, ká máa yọ lọ. Àti bàbá àtọmọ. Ẹ tẹ́lẹ̀ ti dàbí mọ́mọ́tọ́. Ẹyọ tí ń sọ́tọ̀, káyọ̀ tí ń sọ́tọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. Bá tiẹ̀ lọ, máyọ̀ bá tì mí lọ. Ṣé gbọ́, did you hear me? Please, Saheed Òṣùpá, Pasuma ò ṣe bẹ́ẹ̀. Bá a ṣe ń yọ lọ́dọ̀ yín, la yọ lọ́dọ̀ Pasuma, mo yọ bí mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́dọ̀ Pasuma káàkiri. Wọn ò ṣe bẹ́ẹ̀, tó bá jẹ́ pé Bálájí ṣe bẹ́ẹ̀ kọ́, ẹ ti fuck up. 4 plus 4 na fuck up. Ẹ ti fuck up yà é. Ẹ̀yin tá àyíntẹ́ ní ta ní kájà ìmọ̀ bàbà tọ́. Sẹ́yìn ni daddy mi ni. Ṣàánú ní my surname.
Bí ó ṣe lọ náà nù, kí ọba aláwọ̀ àbí kí ó bá fún Portable náà ní omi sùúrù mu. Ẹni tí a sì gbá gẹ́gẹ́ bí àlejò yẹn, Alhaji Òkìkí Bright, ó ní bí ó bá rí báyìí, bí Òṣùpá bá tiẹ̀ complain, ó ní ọ̀nà tí Portable lè gbà tí ọba orin á fi ní tó mo jọ̀wọ́ ẹ̀ mọ́ lù ú lọ. Ṣùgbọ́n eléyìí tó wá ń ṣe yìí, bí ẹni bu bẹtiróòlù sí iná ni. Ọba orin ò tí ì sọ̀rọ̀ o, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àyàn náà ni wọ́n ti jáde tí wọ́n ti ń sọ̀rọ̀, tí wọ́n sì ń sọ pé ohun tí Portable wèrè olórin ìdààmú àdúgbò àbí Òkìkíọlá tí wọ́n ní ó ṣe yìí, wọ́n ní ohun tí ó kù díẹ̀ káàtó ni o. Tá bá tiẹ̀ fojú òfin wò ó gan, tá bá fojú òfin wò ó, èyí tó ṣe yìí plagiarism ni o. Orin olórin ni, ẹ̀bùn ẹlẹ́bùn ni. Èyí ò dẹ́ gbọ́dọ̀ jí orin olórin, èyí gbọ́dọ̀ jí ẹ̀bùn ẹlẹ́bùn. Tó fi lórí iṣẹ́ tíátà, Iṣẹ́ sinimá, à ń kọ̀wé papà ibi táwọn ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká tó ń ṣe, à ń kọ̀wé, àgbọ̀dọ̀ jíwèé ẹnì kọ̀ọ̀kan. Kódà tó fi dé rí iṣẹ́ ìròyìn èyí tá à ń ṣe lọ́wọ́ àṣálẹ́ yìí, tá a bá nìkan tó bá download ẹ̀, tó bá lọ post ẹ̀ láì jẹ́ pé bí a bá gbàṣẹ lọ́wọ́ iléeṣẹ́ Alóore TV, olè nílùú ẹni bẹ́ẹ̀ já o. Gbogbo ẹ̀yin tí ẹ mọ́ ń download iṣẹ́ wa, pé ẹ pé káàkiri sọ̀rọ̀ tí ẹ ṣáà pé tá a máa ń gbóhùn alábẹ́ iṣẹ́ yín, èyí tẹ́ ń ṣe plagiarism ni o, copyright náà kò. Àwọn ò report ẹnìkan rí, ṣùgbọ́n báwo bá report àwọn tó report náà, ẹ̀tọ́ wọn ni wọ́n ń béèrè fún. Ẹja ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bàbá fẹ́ mú nǹkan ẹnìkan, tẹ bá múṣẹ́ lórí Alóore TV, ẹ kọ síbẹ̀ "called from Alóore TV" àbí credit, ẹ fi colon sí credit, ẹ colon ẹ, kẹ wá kọ Alóore TV. Iṣẹ́ kan àbí jẹ́ pé iléeṣẹ́ ìwé ìròyìn kan tó lágbára jù Nàìjíríà tó ń mú lórí Alóore TV ń bì, wọ́n dẹ̀ kọ síbẹ̀ pé eléyìí tá a lò yìí o, Alóore TV ló ní. Èèyàn lè, àwa náà lè mú bẹ́ẹ̀, àwọn náà lè mú tiwa, ṣùgbọ́n tí a bá ti lè mú wọ́n pé kí ló ní attribution. Ẹ bá ikọ̀ wa nídìí nílé ìwé iṣẹ́ ìròyìn, ẹ gbọ́dọ̀ attribute nǹkan tẹ́ ẹ mú yìí, ẹ gbọ́dọ̀ attribute ẹ̀mẹ́nìkan, ẹfẹ́ tó ní credit. Credit la gbọ́dọ̀ fún yàn. Ká wá lọ sórí ẹ̀rọ alátagbà, ká máa lọ búyàn, máa lọ drag yàn, máa lọ péyàn bá tiẹ̀ fẹ́ fààyàn ṣé Portable sóṣùpá. Ah, ó lágbára o. Lábẹ́ comment section, ẹ mọ̀ sọ bí àlùbáṣe tó adúgbò lọ́gbọ́ àyè tún a máa fi àsìkò yìí lọ díẹ̀díẹ̀ báyìí, kí ọba aláwòrán àbí kó jẹ́ kí ilẹ̀ Yorùbá kó jẹ́ kó gbèrú, kó tòrò, kó tùbà, kó tùṣẹ. Àfẹ́ wàhálà, àfẹ́ ìdààmú, àfẹ́ kí ọmọ kékeré máa yájú sí àgbàlagbà. Bẹ́ẹ̀ ni àfẹ́ kí àgbàlagbà náà kí wọ́n ṣe kí ni, kí wọ́n kó ọmọdé wọn àtàbá rí tó bá kù díẹ̀ káàtó sí àwọn àgbààgbà náà ni àáfọ̀rọ̀ lọ, àbí ká fúnra ká ṣe kí ni, ká ṣèṣe ọmọlúwàbí, ká jèrè lẹ̀, ká bẹ̀bẹ̀ kó mọ̀ pé yín ó lè bà dà, kó lè bà tù, kó lè bà tùṣe. Adéyẹmọ Kazeem ni orúkọ tèmi o, ọmọ ọba ni mí nílùú Sàárẹ̀, Sàárẹ̀ Olúpàkó, Sàárẹ̀ Gbóná. Ó dàbọ̀.